Àmì aláṣọ mi jọjọ. Ibi ọmọ sí lára àmì araba ń bí. Ọdún mi jọjọ, ṣùgbọ́n kí la fẹ́ bọ́ lọ́hùn wọn bá ṣe? Gbogbo àìsàn ló ṣe é o, máa ń dọ́gbọ́n sí. Èyí tó bá bàtà lọ́jọ́ lọ àwòrán pọ̀ sí. Ló fi ń jẹ́ lọ́hùn tó fi ju gbogbo ayé lọ. Ọlọ́run bá ké pè lójoojúmọ́. Gẹ́gẹ́ bí orúkọ Ọlọ́run ọba, òun ló jẹ́ mọ́yà ṣáù. Àṣẹ ìtọ́wù kábíyèsí Ọlọ́run ìbánimọ̀ṣẹ́. Ṣùgbọ́n ọpẹ́ ní káàdú. Èèyàn tó bá wálé ẹyẹ tó bá lámi láka kéwàá ní ọtí ìtọ́mọ aráyé bá rí. Tó fi ń pò kìkì onítọ̀hún láti kékeré, ó yẹ ká máa dúpẹ́. Ọpẹ́ lóye Ọlọ́run wá sí ilé. Ó pà mí ọ̀rọ̀ yìí. Ibi ọdún mi lè wá sí ìwùmí ọmọ nínú ọ̀rọ̀ ṣe. Ṣùgbọ́n ọpẹ́ Ọlọ́run làwọn fi dùn. Ògògó kú lọ́dọ̀ àìbí. Ó kú lọ́yọ̀ lẹ́jọ́. Ó kú lóko dáàpọ̀. Ògògó ṣùṣù tó sùn wọ́n ṣe bí kúkú lókun. Kú lọ́dọ̀ ọba tó kú ọ̀tọ̀ jẹun. Lọ́pọ̀ àtà ìṣòro. Òkú tó ń wájà tí ó tà níjọ́ sí. Òun lọmọ rẹ̀ dáṣọ fún. Tó pèlè eégún. Sùnwọ̀n bó bá ti lọ́rùn. Èjìlá ọmọ mi gbogbo. Ọlọ́ ọlọ́ àwọn òrí ẹ̀wọ̀n. Ọlọ́ ọlọ́ àwọn òrí ẹ̀wọ̀n. Gbogbo wa pátápátá, ẹ̀kọ́ ní kápọ̀ ọ̀rọ̀ ilé ayé kọ́. Òkú ló ń sunkún òkú gbogbo wa. Akásọ lérí sunkún ara wọn. Atáwọ̀ sunkún ràtù èyí tó lò ń láyé. Kàkà tó ṣe sílẹ̀ ọ̀rọ̀ ẹ̀ńgẹ́rẹ́. Ògògó ikú lòdò. Gbogbo ìlú Ìlárò pátápátá. Kábíyèsí, ọmọlúgbẹ́ lẹ́rìn ẹ̀kọ́ àfẹ́ àkú ògògó. Gbogbo NTP, Nigerian Theatre Practitioner, Theatre Practitioner, gbogbo yẹn ẹ̀kọ́ àlàfẹ́ àkú ògògó mi. Nigerian Entertainment World, ẹ̀kọ́ àfẹ́ àkú ògògó. Ikú lọ́dọ̀ mi, ikú lọ́dọ̀ mi, ikú lọ́dọ̀ mi, ikú lọ́dọ̀ mi. Ẹ̀mí tí ò ní dọ̀la kò í mọ́ tó láti mẹ́rìnlá kò í mọ́. Ẹ̀mí tí ò ní dọ̀la kò í mọ́ tó lóṣù 14 kò í mọ́. Ìláyé Olúwa mi, fún wa nígbà tó dùn, àrówó náà fi wá lọ́kàn balẹ̀. Ẹ̀mí tí ò ní dọ̀la tó lóṣù 14 kò í mọ́. Ìláyé Olúwa mi, fún wa nígbà tó dùn, àrówó náà fi wá lọ́kàn balẹ̀.
We sure hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews, and exclusive gists, subscribe now to our YouTube channel GoldMyne TV and be unleashed into a world of super excitement.